Ẹ kú dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Lónìí tí ń ṣe ọjọ́ 2 oṣù keje ọdún 2022. Ìròyìn àpapọ̀ náà là mú wá fún ẹ̀yin látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó wà nínú rẹ̀. Al-Mustapha ti sọ ìdí tí òun kò fi kábàámọ̀ pé òun ṣiṣẹ́ sin Abacha. Òṣìṣẹ́ ìjọba kan ti ṣubú kú ní ìpínlẹ̀ Ògùn ní ìgbà tí ìpàdé ìyanṣẹ́lódì kan ń lọ lọ́wọ́. Èèyàn mẹ́ta ti kú ní ilé ìjọsìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́pàá ti ráwọ́ tó afurasí ọmọ yahoo kan látàrí pé ó fi obìnrin kan ṣe oògùn owó tí ìyún sì ń gbó bí ajá. Àwọn ọkùnrin mẹ́ta kan ni wọ́n ti dájọ́ ikú lílẹ̀ lóko pa fún látàrí pé wọ́n ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ara wọn. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí ti ké gbàjarè figbe ta wípé ọ̀wọ́ngógó owó ti dé bá ẹran iléyá. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ sàlẹ̀. Lórí ti Facebook wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tètè ń gbádùn. Lórí ti Instagram wa, ẹ tẹ Gbàgede Ìmọ̀_22, ẹ like rẹ̀ bákan náà, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tètè ń gbádùn. Ìròyìn ọ̀hún rèé o lẹ́kùnrẹ́rẹ́. Al-Mustapha ti sọ ìdí tí òun kò fi kábàámọ̀ pé òun ṣiṣẹ́ sin Abacha. Ẹni tí ń ṣe olùdíje tó sì jẹ́ ọmọ oyè fún ẹgbẹ́ ẹ̀yẹn Action Alliance fún ipò ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Hamza Al-Mustapha, ti sọ èrèdí rẹ̀ tí òun ò fi kábàámọ̀ wípé òun ṣiṣẹ́ sin ọ̀gágun tẹ́lẹ̀ rí lórílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Sani Abacha. Al-Mustapha ni ó jẹ́ ọmọ ogun tí ó ń dúró digbí lẹ́yìn olóògbé ọ̀hún, ìyẹn Sani Abacha, láti ọdún 1993 títí di ọdún 1998. Al-Mustapha sọ ọ̀rọ̀ náà síta lórí ilé-iṣẹ́ amóhùnmáwòrán kan tí ó sì sọ wípé níṣe ni òun fi tara tọkàn òun sin orílẹ̀-èdè Nàìjíríà ní gbogbo ìgbà tí òun wà lẹ́nu iṣẹ́. Ó ní àwọn nǹkan wọ̀nyí ló jẹ́ kí òun padà di aide-de-camp lẹ́yìn olóògbé Sani Abacha. Tí ẹ bá gbàgbé, Al-Mustapha òun ni yóò máa dupò lábẹ́ abẹ́ òṣèlú Alliance Action Alliance, ìyẹn AA, fún ipò ààrẹ ní ọdún 2023. Òṣìṣẹ́ ìjọba kan ti ṣubú kú ní ìpínlẹ̀ Ògùn nígbà tí ìpàdé ń lọ lọ́wọ́ lórí ìyanṣẹ́lódì. Ìbànújẹ́ àti ẹkún tòun ti ìbànújẹ́ ọkàn ló ti wọ ìpínlẹ̀ Ògùn báyìí bí òṣìṣẹ́ kan tó ṣe ṣubú kú ní ìpínlẹ̀ náà látàrí ìpàdé èyí tó ń lọ lọ́wọ́ lórí ìyanṣẹ́lódì. Orúkọ òṣìṣẹ́ ọ̀hún la gbọ́ wípé ó jẹ́ Ògúnjìmí Sunday, tí ó jẹ́ ọ̀kan lára àwọn òṣìṣẹ́ tí wọ́n yanṣẹ́lódì ní ìpínlẹ̀ ọ̀hún. A gbọ́ wípé ó lọ síbi ìpàdé kan èyí tí ẹgbẹ́ òṣìṣẹ́ ọ̀hún ṣe lórí ìyanṣẹ́lódì náà. Ìròyìn tẹ̀síwájú wípé ní àkókò tí àwọn ènìyàn bẹ̀rẹ̀ sí ní pariwo wípé àwọn ò ní gbà lórí ààbọ̀ ìpàdé èyí tí àwọn tó jẹ́ lọ́gàálọ́gàá fún ẹgbẹ́ NLC náà ṣe pẹ̀lú gómìnà ní Ògúnjìmí fi ṣubú, tí ó sì ṣe bẹ́ẹ̀ tó gbọ̀run alákejì lọ. Èèyàn mẹ́ta ti kú nílé ìjọsìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn mẹ́ta kan ni wọ́n ti fò ṣánlẹ̀ tí wọ́n sì ti gba èkuru jẹ lọ́wọ́ ẹbọra ní inú ilé ìjọsìn kan ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Àwọn mẹ́ta náà ni a gbọ́ wípé wọ́n lọ sílé ìjọsìn náà fún ìtúsílẹ̀ àti ìwòsàn ni. Ìròyìn fi hàn wípé àwọn mẹ́ta ọ̀hún ni orúkọ wọn ń jẹ́ Rasheedat Mufutau tó jẹ́ ọmọ ọdún 68 àti Anífowóṣe Basirat tí ó jẹ́ ọmọ ọdún 48 pẹ̀lú Abdulrahman Afọlábí tó jẹ́ ọmọ kékeré jòjòló. A gbọ́ wípé ìjọ ọ̀hún jẹ́ ìjọ C&S Church kan tí ó wà ní Ọ̀fàtẹ̀dó ní ìjọba ìbílẹ̀ Ẹgbẹ́dọ̀rẹ́ ní ìpínlẹ̀ Ọ̀ṣun.
Ní báyìí, ọwọ́ ọlọ́pàá ti bá ẹni tí ń ṣe olórí ìjọ náà, ìyẹn Táíwò Ọláníyì, tó jẹ́ ọmọ ọdún 42 tí ó sì tún jẹ́ oníṣẹ́ ìṣègùn. Ẹni tó wá ń jẹ́ agbẹnusọ àwọn ọlọ́pàá ọ̀hún fún ìpínlẹ̀ Ọ̀ṣun, ìyẹn SP Yẹmisí Ọ̀pálọ́lá, ti pé àwọn yóò bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ìwádìí èyí tó fa ikú àwọn mẹ́tẹ̀ẹ̀ta náà. Ọlọ́pàá ti ráwọ́ tó ọmọ yahoo yahoo kan látàrí bí ó ṣe fi arábìnrin kan ṣe oògùn owó tí ìyún sì ń dún bíi ajá. Olú iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Ògùn ni wọ́n ti fi ṣìkún òfin mú ọmọ yahoo yahoo kan èyí tí a gbọ́ wípé ó lo arábìnrin kan tí ìyẹn sì bọ́ra ẹ̀ sí ìhòhò tí ó sì bẹ̀rẹ̀ sí ní ṣe àgànná tí ó sì ń gbó bíi ajá. Ìròyìn fi hàn wípé ọmọbìnrin ọ̀hún ni ó ṣàdédé bẹ̀rẹ̀ sí ní máa bọ́ra sí ìhòhò tó sì ń hu àwọn ìwà àgànná kan pẹ̀lú àwọn ìwà kò tọ́ míì. Ẹni tí ń ṣe abẹnusọ fún àwọn iléeṣẹ́ ọlọ́pàá, ìyẹn Abímbọ́lá Oyèyẹmí, ti pé àwọn ti mú obìnrin náà tí àwọn sì ti pe àwọn òbí rẹ̀ láti wá wo ohun tó ń ṣẹlẹ̀. Ó tẹ̀síwájú pé àwọn ti fọwọ́ òfin mú ọkùnrin náà èyí tí ọ̀rọ̀ kàn. Abímbọ́lá tún tẹ̀síwájú pé báyìí ó jẹ́ ohun ìbànújẹ́ bí fọ́nrán àti àwọn àwòrán obìnrin ọ̀hún ṣe léde tó fi di fọ́nrán fọ́nkálé. Ó ní pé àwọn ti bẹ̀rẹ̀ iṣẹ́ ìwádìí lórí bí àwọn láti mọ àwọn èyí tí wọ́n ṣiṣẹ́ náà tí wọ́n sì fọ́n fọ́nrán ọ̀hún síta. Àwọn ọkùnrin mẹ́ta kan ni wọ́n ti dájọ́ ikú lílẹ̀ lókò pa fún látàrí pé wọ́n ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ara wọn. Àwọn mẹ́ta kan tí orúkọ wọn ti wà níta báyìí ní ilé-ẹjọ́ kan èyí tí ó fìkàlẹ̀ sí ìlú kan ní orílẹ̀-èdè wa Nàìjíríà, ìyẹn ní ìlú Bauchi, ti dájọ́ ikú fún wọn látàrí wípé bí wọ́n ṣe ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ara wọn. Àwọn mẹ́ta ọ̀hún ni a gbọ́ wípé wọ́n dájọ́ ikú ọ̀hún fún, ìyẹn Abdullahi Betty tó jẹ́ ọmọ ọjọ́ orí 30 péré, Kamilu Yau tó jẹ́ ọmọ 20 pẹ̀lú Mal Haruna tó jẹ́ ọmọ 70 ọdún. A gbọ́ pé ilé-ẹjọ́ ọ̀hún èyí tó fi ìkàlẹ̀ sí ìlú Ningi ní ìjọba ìbílẹ̀ Ningi ní ìlú Bauchi ni ó gbé ìgbẹ́jọ́ náà kalẹ̀. Ẹni tí ń ṣe adájọ́ ọ̀hún, ìyẹn Mukailu Sabo, ni ó ti pàṣẹ wípé kí àwọn èèyàn kí wọ́n lẹ̀ wọ́n lókò pa títí ẹ̀mí yóò fi bọ́ lára wọn. A gbọ́ wípé àwọn àjọ Hisbah ni wọ́n fi ọwọ́ ṣìkún òfin mú wọn kí wọ́n tó gbé wọn lọ ilé ẹjọ́. Àwọn ẹlẹ́sìn Mùsùlùmí ti ké gbàjarè pariwo lórí ẹran ọdún èyí tó ti hán. Bí pọ̀pọ̀ṣìnṣìn ọdún Eid-el-Kabir ṣe ń bọ̀ lọ́nà ní àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní ná ẹran sì ra ẹran láti ṣe ọdún èyí tó ń bọ̀ lọ́nà yìí. Ṣùgbọ́n ó ṣeni láàánú wípé àwọn ènìyàn ti bẹ̀rẹ̀ sí ní pariwo wípé ẹran ọ̀hún ti hán jù. Wọ́n pé àwọn gógó ọ̀hún ni ó ti wà láti orí 70%, ìyẹn 80, lọ sórí 100%, ìyẹn 100%. Bí àpẹẹrẹ, ẹran tí wọ́n ń tà ní ₦30,000 tẹ́lẹ̀ ti di ẹran tó ń tà ní ₦50,000 báyìí. Ẹran tí wọ́n ń tà ní ₦250,000 tẹ́lẹ̀ ti di ẹran tó ń tà ní ₦400,000 báyìí. Ẹnìkan tí ń ṣe ará Kaduna, ìyẹn Usman Ahmad, ti pé àwọn ẹran ọ̀hún ni òun rà. Ó pé òun rà kan ní ₦80,000, òun sì tún rà míì ní ₦120,000. Àwọn tí wọ́n ń ta ẹran náà ní ìlú nínú ọjà kan tá a mọ̀ sí Kasuwan Shanu ti pé àwọn ènìyàn kàn ń wá láti wá ná ẹran lásán ni, ṣùgbọ́n kété tí wọ́n ti gbọ́ iye ẹran ọ̀hún, níṣe ni wọ́n ń padà. Èyí ló pín ìròyìn àpapọ̀ fún ti dédé àkókò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀. Lórí ti Facebook, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tó ti ń gbádùn. Lórí Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín síbẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tó ti ń gbádùn. Wọ́n wá gbàgbé nǹkan wípé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ ń lọ lóní jẹ̀lẹ́ńkẹ́ jẹ̀lẹ́ńkẹ́ lójú ẹ̀rọ amóhùnmáwòrán yín lọ́wọ́ ìsàlẹ̀. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀, ẹ tẹ̀ sórí aago yín, ẹ pè ẹ̀rọ ìpolówó ajá àwọn pẹ̀lẹ́ máa já sí. Ṣùgbọ́n kí a tó máa lọ, ẹgbọ́n àwọn kókó ìtààmú wa fún yín lẹ́ẹ̀kan sí i.
Ali Mustapha ti sọ ìdí tí òun kò fi kábàámọ̀ pé òun ṣiṣẹ́ lábẹ́ Abacha. Òṣìṣẹ́ ìjọba kan ti ṣubú kú ní ìpínlẹ̀ Ògùn látàrí iṣẹ́ èyí tí wọ́n ń ṣe lórí ìyanṣẹ́lódì. Èèyàn mẹ́ta ti kú ní ilé ìjọsìn ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ọlọ́pàá ti ráwọ́ tó afurasí ọmọ yahoo kan látàrí bí ó ṣe fi obìnrin kan ṣe oògùn owó. Àwọn ọkùnrin mẹ́ta kan ni wọ́n ti dájọ́ ikú fún látàrí pé wọ́n ń bára wọn ṣe yùnkẹ́yùnkẹ́. Àwọn ẹlẹ́sìn mùsùlùmí ti pariwo ké gbàjarè síta lórí ọ̀wọ́ngógó ẹran iléyá. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àpapọ̀. Sọ́ní Sodiq Abiodun lórúkọ tèmi. Tí dìgbà míì tá a máa fi pàdé, ire o.